Irọ́ ló pa.
Mọ́gùn ni mò ń wò lára ìyàwó rẹ yìí.
Èjì wẹ́líwẹ́líwẹ́lí tí ń bojú ọjọ́ jẹ́.
Báà ń sọ fún yín pé ṣé poison lẹ̀ pé ní gàgègè téèyàn bá jẹ poison nísìn kò ìṣẹ́jú kan ó ti pa yín.
Pẹ̀lú gbogbo agbára tí mo lè, ọmọ ti di méjì lójú ayé mi.
Ìyàwó tèmi wá ra pósí lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ ṣé kò ṣe pé ṣílé wọ̀ṣà.
Ewọ̀ kò ní jẹ́ ìtẹ́wọ́gbà.
Ṣé kí n kún wa bẹ́ẹ̀? Ṣé ó lè kó kún wa bá mi? Ọ̀rọ̀ ayé mi kò yé mi, ó dà kó fi kún bá mi sọ̀rọ̀ ní àná.
Ta ló tún ní pọ́ọ̀sì tẹ̀ fi sínú mọ́tò?
Ẹ sẹ́kẹ́ ló ní sẹ́kẹ́ ọ̀gá.
Oníṣe lọkọ yín, ọkọ yín ní lọ́wọ́. Wọ́n láìka obìnrin olójú kòkòrò ni wọ́n.
Ló máa pè mí ní èní pẹlẹbẹ mọ́.
Sọ wá sanra ni.
Bí gbogbo ilẹ̀ rí pé ọ̀rọ̀ ọmọ ni mo bá lọ. Kó tó ní pé Mojísọ́lá débẹ̀ tó wá dàgbẹ̀rù mọ́ mi lọ́wọ́.
Kí ló sọ fún yẹn?
Yes sir, mo ní ó dàbọ̀.
Èmi kàn jẹ́ kó yé ẹni pé nǹkan tó ṣe yẹn, ẹnìkan ò kì í ṣerú ẹ̀ kó mú jẹgbẹ́. Èmi máa jẹ́wọ́ street fún ẹ.
Kò mọ̀ gbọ́dọ̀ jẹ́ torí Wálé mo ṣe lálàá burúkú yìí.
Tẹ́ bá má kà ní méjì méjì mẹ́ta ní ìsìn, Mojísọ́lá wọn wá sípàdé.
Ọmọkùnrin yóò máa wálé, mo máa ti dáràn.
Ṣé báyìí lẹ ń náwó fọkọ yín? Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa pàṣẹ lé wọn lórí gan.
Èmi tó lóun kóun fẹ́ fi pósí sí mi o. Àní pósí.
Ẹ tọ́jú rẹ dìgbà yẹ kú ni o.
Lọ wojú ọjà wò ní pé bóyá òní ò sẹ́nu rẹ̀.
Sáàtajà ni.
Ṣé wàá all right ṣá?
Gbogbo àwọn olówó obìnrin nínú ayé, àwọn ló máa ń pàṣẹ fọ́kọ wọn.
Wérò kùtù ẹ bẹ́ẹ̀ wérò bó ṣe ń jẹ bú kẹ́ńgẹ̀.
Tí ò bá sí bẹ̀,
Ẹ̀yin lẹ́ni ká ṣe.
A lè ṣe.
Ara.